Their mama toto.
Na now you go know say basketball no be for dwarf. Basketball no be for.
ALF Yorùbá TV.
Bírú ìkọlù yìí bá ń pọ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, kò ní pẹ́ kò ní jìnnà tá a fi ṣẹ́gun àwọn agbébọn lórílẹ̀-èdè yìí. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé. Nǹkan tó di àkókò náà, ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn. Bí ẹ kò bá lọ rèé tọ́jú ₦450 million gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ọba tá a jí gbé, a kò ní tú orí adé yín sílẹ̀ o. Níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn náà fi ohùn léde sáwọn mọ̀lẹ́bí orí adé tá a jí gbé ní ìpínlẹ̀ Kwara. Àwọn agbébọn náà tún ya wọ ìpínlẹ̀ Plateau, wọ́n ṣekú pa ènìyàn méje o. Bí irú èyí bá ń wáyé ní gbogbo ìgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, kò ní pẹ́ kò ní jìnnà tá a fi jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn agbébọn o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣekú pa mẹ́ta nínú àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Katsina. Bẹ́ẹ̀ ni tí ìpínlẹ̀ Borno, níbi tí ọwọ́ ti tẹ ògbólógbòó aṣáájú àwọn Boko Haram tán ju àdó olóró sí mọ́ṣáláṣí ní ìpínlẹ̀ náà. Lágbọn òṣèlú, pẹ̀lú iṣẹ́ rere ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó dá mi lójú pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún dìbò fún lọ́dún 2027. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Lékè Abéjídé wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Elédùmarè má jẹ́ kí ìjàmbá burúkú kó ṣẹlẹ̀ lé wa lórí o, má sì ṣe wá ní, má sì ṣe wá ní, má sì jẹ́ ká ṣe àgbákò. Tọkọtaya kan náà jóná gbúgbú mọ́lé nílùú Òṣogbo tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo kí wá pé a kú bí ọjọ́ ọjọ́ ṣe rí nínú gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mọ́ròyìn wá lájọ balẹ̀ bó ṣe lọ náà làkúnbá dọ́gba bí màá ṣe tàwa kọ̀ wá yẹn fẹ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa náà làrí gbà ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ojú tẹ̀sí fi wò wá, ojú náà ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń gbọ́ wá, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mo kí yín pẹ́ kú àdúrótì gbogbo ìgbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sísọ lójú eegun rẹ̀ báyìí. Bí ẹ kò bá lọ rèé tọ́jú ₦450 million gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ọba tá a jí gbé, a kò ní tú orí adé yín sílẹ̀ o. Níṣẹ́ ni àwọn agbébọn fi ohùn léde báyìí sáwọn mọ̀lẹ́bí orí adé tán jí gbé ní ìpínlẹ̀ Kwara. Ẹ rántí wípé ní ọjọ́ 31 mọ́júmọ́ ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún 2026 tá a wáyé wo ní ìròyìn náà jáde wípé wọ́n jí orí adé gbé, eyín ọba Simon Ọlánìpẹ̀kun tó jẹ́ oníwò ti ààfin ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara, pẹ̀lú ọmọ orí adé ọ̀hún Ọláolú Ọláònípẹ̀kun tó jẹ́ agùnbánirọ̀ tó ń sin ilẹ̀ bàbá rẹ̀ lọ́wọ́. Ní báyìí, níṣe ni àwọn mọ̀lẹ́bí náà ti fi ohùn léde wípé àwọn agbébọn náà wọ́n ti kàn sí àwọn lábẹ́ aṣọ ò nílò tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 150 náírà, ₦150 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ orí adé ọ̀hún àti ọmọ rẹ̀, nígbà tí wọ́n ní mílíọ̀nù lọ́nà 300 náírà, ₦300 million, yóò máa jẹ́ títí àwọn ènìyàn mẹ́jọ míì tí wọ́n jẹ́ aráàlú èyí tí wọ́n jí gbé ní agbègbè Àdánlá Ìrèsé ní ìtòsí Ìgbàjà tí í ṣe ìpínlẹ̀ Kwara. Níṣe ni ìròyìn náà ló ti bomi tútù sáwọn olùgbé ìpínlẹ̀ Kwara, tó ti bu sí wọn lọ́kàn o, pàtàkì jùlọ àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, níbi tá ti ṣe ní àlẹ́ wípé agbára àwọn ò lè kádúró owó tí àwọn ènìyàn yìí tí wọ́n bù kalẹ̀. Nínú àlàyé táwọn mọ̀lẹ́bí náà ṣe, wọn láwọn jìrẹ́ bẹ́ẹ̀ sáwọn oníṣẹ́ lábẹ́ agbébọn ọ̀hún kí wọ́n bá wọn dín owó náà kù, ṣùgbọ́n tá a sọ dímọ̀ wípé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o, tí wọ́n bá ti lọ rèé tọ́jú owó yìí, ká gbàgbé nípa pé àwọn yóò rí ìtúsílẹ̀ orí adé àti ọmọ rẹ̀ pẹ̀lú àwọn tó kù tó ń bẹ ní àkàtà wọn gbà. Ẹ wà rántí wípé ní ìpínlẹ̀ Kwara yìí, níbi ọjọ́ mélòó, níbi ọ̀sẹ̀ mélòó kan, ó ní wọ́n ti jí orí adé ọba Òjìbàrà tí bá yagan ilé tí wọ́n ti jí òun náà gbé, ìyẹn ọba Kamilu Salami, tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé owó tabua ní àwọn mọ̀lẹ́bí àti aráàlú ni wọ́n kó kalẹ̀ fáwọn oníṣẹ́ lábẹ́ agbébọn ṣáájú kí orí adé ọ̀hún kó náà tó gba ìtúsílẹ̀. Àwọn agbébọn náà wà tó ṣe bẹ́ẹ̀ ya wọ ìpínlẹ̀ Plateau, wọ́n ṣekú pa ènìyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ lánàá tí í ṣe ọjọ́ kejì inú oṣù kínní ọdún 2026 ní agbègbè tó pè ní Bọ́ǹgì, ìjọba ìbílẹ̀ Kwampa tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Oníṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ o, pẹ̀lú bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùgbénu ìlú Justin Mari.
Ó sọ bímọ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún, ó ní wọ́n wá ọ̀kadà wọlé lásìkò táwọn ènìyàn tí wọ́n ti sùn sí inú ilé oníkálukú, tó sì bẹ̀rẹ̀ sí ní wọlé lọ lẹ́yọ kọ̀ọ̀kan ìjèjì, tó sì ṣekú pa àwọn ènìyàn. Níṣẹ́ náà ṣekú pa àwọn obìnrin, àwọn ọmọ kéékèèké àtàwọn arúgbó, pàtàkì jùlọ àwọn tí wọn ò ní ní inú ìlú. Gẹ́gẹ́ bó ṣe wá sọ bímọ wípé nígbà tí wọ́n parí iṣẹ́ láabi yìí náà tún gun ọ̀kadà, wọ́n sì bá tiwọn lọ nílé tó ní kò ní ìtumọ̀ kan pàtó tí wọ́n wá torí ẹ̀ ṣe ìkọlù náà sáwọn olùgbé inú ìlú. Ẹ wà rántí wípé àmú ìròyìn náà wá níbi ọjọ́ kan sẹ́yìn báyìí, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace náà ṣekú pa márùn-ún nínú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí bandits ní inú ìpínlẹ̀ Plateau, ní agbègbè tá a pè ní Dutsen Sarki Ọ̀dàrẹ̀, nínú igbó tó ń bẹ ní agbègbè yìí. Ibẹ̀ náà ti ṣekú pa àwọn ènìyàn náà. K'Ẹlẹ́dùmarè kó máa ṣàánú wa, kó sì máa ran àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lọ́wọ́ láti máa ṣe bẹ́ẹ̀ fẹ̀yìn àwọn oníṣẹ́ láabi, kó máa fi wọ́n tì í. Ǹjẹ́ bí irú èyí bá ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, yóò níṣe ni á tètè jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn agbébọn o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣekú pa mẹ́ta nínú àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Katsina, ní abúlé tó pè ní Karaduwa tí ń ṣe ìjọba ìbílẹ̀ Matazu ní ìpínlẹ̀ Katsina ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lásìkò tán ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n wọnú ìlú gẹ́gẹ́ bí ìṣe wọn láti ṣọṣẹ́, tí wọ́n sì fẹ́ ṣekú pa àwọn ènìyàn. Ṣùgbọ́n tán ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti rẹ́kẹ̀dẹ̀ wọ́n, láti ti gẹ̀gùn dè wọ́n síbi tí wọ́n farasin kò sí. Níṣẹ́ náà ṣínà ìbọn bolẹ̀, wọ́n pa mẹ́ta ní wàràǹṣeṣà nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Nígbà tá agbára àwọn oníṣẹ́ láabi náà torí wípé tán rí wípé kò ká àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà bá ṣe bẹ́ẹ̀ fi ẹ̀yìn rìn, wọ́n sì sá wọ inú igbó lọ pẹ̀lú ọta ìbọn lára wọn. Níṣẹ́ náà tún mú ọ̀kan láàyè nínú àwọn oníṣẹ́ láabi náà, nígbà tó sì ní ọ̀kadà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà, tó fi mọ́ ìbọn àti oríṣiríṣi ohun ìjólóró nínú èyí tí wọ́n ní wọ́n ń lò láti fi ṣe ìkọlù sí àwọn ènìyàn. Ǹjẹ́ bí irú eléyìí bá tún ṣe bẹ́ẹ̀ fi gbogbo ìgbà wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n tẹ̀síwájú láti máa ṣekú pa àwọn ènìyàn, kò ní pẹ́ kò ní jìnnà tá a fi ṣe bẹ́ẹ̀ gbàgbé ìkọlù àwọn oníṣẹ́ láabi agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà, torí pé gbogbo ẹ̀ yóò rodò, yóò lọ rèé mú mi pẹ̀lú bá ṣe mú ròyìn ṣẹ́gun wá ní gbogbo ìgbà. K'Ẹlẹ́dùmarè kó túbọ̀ máa ràn wá lọ́wọ́ sí i àti síwájú sí i. Bẹ́ẹ̀ wá ní ti ìpínlẹ̀ Borno, níbi tí ọwọ́ ti tẹ ògbólógbòó aṣáájú àwọn ikọ̀ Boko Haram tó ń ju àdó olóró sí mọ́ṣáláṣí o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, òní wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú ẹni tó jẹ́ aṣáájú àwọn oníṣẹ́ láabi tí wọ́n gbé egbògi olóró, tí wọ́n gbé àdó olóró láti fi lọ ṣekú pa àwọn ènìyàn ní inú mọ́ṣáláṣí àti inú ọjà. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlẹ́ wípé arákùnrin tó porúkọ rẹ̀ ní Sheriff Umaru, ó ní ọwọ́ tẹ̀ lẹ́yìn tí Ibrahim Muhammadu, èyí tí wọ́n ti fi páńpẹ́ òfin mú láti ọjọ́ mélòó kan sẹ́yìn, tó ti wà ní gbàgà ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n tẹ̀ nínú dáadáa. Wọn ló dárúkọ Sheriff Umaru wípé òun gangan ni olórí àwọn tí sì máa ń ṣe bẹ́ẹ̀ tọ́ àwọn sọ́nà, àti pé onígbé àdó olóró náà lé àwọn lọ́wọ́ wípé ibi tó kù tẹ́ lọ ní láti lọ ṣe ìkọlù sáwọn ènìyàn. Ibi tí ọwọ́ sì ti bá báyìí, níṣe ni ọwọ́ tẹ̀ ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe sọdún mọ́ wípé òun àtàwọn ìyàwó rẹ̀ tó tún fi mọ́ ọmọ rẹ̀, ìyàwó tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yagana Modu àti ọmọ wọn kan tí ń jẹ́ Amina, ni wọ́n jọ ń ṣiṣẹ́ láabi yìí nílẹ̀ tó sì sọdún mọ́ wípé àwọn náà ni wọ́n lọ́wọ́ nínú ìkọlù tó fẹ́ wáyé níbi ìbúgbàmù tó fẹ́ ṣẹlẹ̀ ní Damaturu, níbi tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n ti pinwọ́ rẹ̀ àtàwọn tó kù. Níṣẹ́ ni wọ́n sì ní àlẹ́ wípé wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí o, nínú ètò òǹkà àwọn tí wọ́n ti fi páńpẹ́ òfin mú báyìí tí wọn kò dín ní 14 nínú àwọn oníṣẹ́ láabi tó ń gbé àdó olóró wọ àárín àwọn èèyàn láti ṣekú pa wọ́n ní ìpínlẹ̀ Borno àti àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Lágbọn òṣèlú, pẹ̀lú iṣẹ́ rere ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó dájú pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á tún dìbò fún lọ́dún 2027 o. Èmi kọ́ ni mo sọ bí, àyànfẹ́ Elédùmarè. Lékè Abéjídé wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọmọlẹ́ ìgbìmọ̀ asòfin Lékè Abéjídé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ́mọ́wòrán Channel Television. Níbẹ̀ ni wọ́n ti fi tàkótó ìbéèrè náà sí wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ǹjẹ́ ó dá ọ lójú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ṣe àtìlẹ́yìn fún ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027? Níṣe ni Lékè ṣe ní àlàyé wípé ó dùn lójú gbangba gbangba gbangba, ó sì dáhùn lójú tó àdá wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wà pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní nítorí wípé iṣẹ́ tí ààrẹ ń ṣe, ó ń ṣe àṣeyọrí, ó sì ń ṣe ìtẹ̀síwájú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pàtàkì jùlọ nípa ọ̀wọ́n gógó oúnjẹ, ẹ rí wípé gbogbo ẹ̀ ló ti lọlẹ̀ báyìí nílẹ̀ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì rí jíjẹ mímu tí wọ́n rí ní ìrọ̀rùn. Ṣètẹ̀bí bá sì ti kúrò nínú ìṣẹ́ ìṣẹ́bùṣe òun làlàyé tí Lékè Abéjídé èyí tó sọ. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ o.
Yes, Nigerians are happy now. Let us start with the issue of food inflation that skyrocketed in 2023 up to 2024. I heard what people are saying now, that this president has made it easier for them to get food. And that is the basic thing. The next thing is we talk of clothing after food, then shelter will follow. So food, once you are able to eat, then poverty has reduced below more than 50%. That's one. So people have seen that this government is actually working and the reforms are beginning to bring results. And part of the results, what I just told you now, that food inflation has crashed.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn wa ń sún sí o. Èdùmàrè má mà jẹ́ ká ṣe àgbákò o. Tọkọtaya kan náà jóná mọ́lé nílùú Òṣogbo tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé tọkọtaya kan tí wọ́n ní bẹ nítòsí ilé ìjọsìn Rìdíìmù ní ojúlé 47 tí ń ṣe nọ́mbà 47 ní ìlú Péjútù, ìtòsí Abẹ́ẹ̀kòkó tí ń ṣe ìlú Òṣogbo, inú olúlu ìpínlẹ̀ Ọ̀ṣun. Oníṣẹ̀lẹ̀ láabi náà ti wáyé lánàá mọ́júmọ́ èní, ẹ̀yìn ọjọ́ 2 títí di ọjọ́ 3 nínú oṣù kínní ọdún 2026 tá a wà yìí, pẹ̀lú bó ṣe sọ dímọ̀ wípé iná mọ̀nàmọ́ná ló mà ṣe mọ̀nàmọ́ná tó sì sọ jíjó tó sọ di orin nínú ilé tọkọtaya ọ̀hún, nínú tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé gbogbo akitiyan àwọn olùgbé agbègbè náà láti rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn tọkọtaya náà òun ló já sí pàbó, torí wípé iná náà ti ṣe bẹ́ẹ̀ jó kọjá sísọ kó tó di pé àwọn ènìyàn wọ́n fura mọ́. Nígbà tí wọ́n dé ibẹ̀ níṣẹ́ náà ní ìyàwó arákùnrin ọ̀hún tí a kò mórúkọ àwọn méjì lásìkò tá a fi kòrò ìjọ, ó ti ṣe bẹ́ẹ̀ gbẹ ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tá sì gbìyànjú láti gbé ọkọ̀ náà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tán ní lásìkò tó ń lọ ilé ìwòsàn lọ́wọ́, ó ti dákẹ́ tó sì ti ṣe bẹ́ẹ̀ kiri ayé wípé ó dìgbò ṣe. Níṣẹ́ làwọn aráàlú àtàwọn abẹnukẹ́dùn wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbẹ́ sàárè tọkọtaya ọ̀hún sí ẹ̀bá ilé wọn nínú ètí wọn ni wọ́n fẹ́ sin wọ́n sí. Kélédùmarè kó má jẹ́ ká rí ìṣẹ̀lẹ̀ láabi mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó ti kàn náà, kélédùmarè kó bá wa tù wọ́n lójú lágbára lọ́wọ́ Elédùmarè. Irú rẹ̀ kò sì níyà sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Bí màá ṣẹnu mi ní dédé síbi fún ti àkókò yìí, torí kò kú ní dòkó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ ògè gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjú. Ẹ jẹ́ kí ó ní wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ yìí tẹ́ bá wà jẹ́ ẹ kú àìbínú. Ǹjẹ́ títí dìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV, mo rọ̀ yín, mo bẹ̀ yín wípé tá a bá ti ń fi àwọn fọ́nrán kọ̀ọ̀kan tó ń ṣe ìròyìn, tá a bá ti ń fi léde síta, ẹ gbìyànjú torí tẹ́lẹ̀dùmarè, ẹ máa pàkíyèsí wa sí ntẹ́ bá fẹ́ jẹ́ kí a tó máa pẹ̀kẹ́lù àbí àwọn àkíyèsí àtúnṣe kọ̀ọ̀kan tẹ́ bá fẹ́ jẹ́ ká mọ̀, ẹ máa pè wá sí. Ṣé ẹ máa pa kínrìn orí mọ́mì lọ́rùn ẹ̀ní lọ̀rọ̀ tó ń bẹ ní inú ayé báyìí. Bákan náà ní description, èyí tí ń ṣe ajúwe tá à ń fi sí abẹ́ fọ́nrán kọ̀ọ̀kan tá a bá ti gbé wọlé nínú ìròyìn kọ̀ọ̀kan, ẹ bá wa gbìyànjú láti máa bá wa kà á. Ẹ lè ṣe bẹ́ẹ̀ ṣe olùrànlọ́wọ́ fún wa nínú ìtẹ̀síwájú iṣẹ́ rere èyí tá a yàn láàyò yìí. Ẹlẹ́dùmarè yóò ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Yóò máa sọ báyìí fi eléyìí ṣe ìdágbére wípé títí dìgbà tátúnjọ máa pàdé, ire ayọ̀ la fi pàdé. Ó dàbọ̀.
To drag you out of this for this conversation.
Yes.
Do you think Nigerians are happy enough with President Bola Tinubu to give him another chance to re-elect him as president in 2027?
Yes, Nigerians are happy enough. Let us start with the issue of food inflation that skyrocketed in 2023 up to 2024. I heard what people are saying now, that this president has made it easier for them to get food. And that is the basic thing. The next thing is we talk of clothing after food, then shelter will follow. So food, once you are able to eat, then poverty has reduced below more than 50%. That's one. So people have seen that this government is actually working and the reforms are beginning to bring results. And part of the results, what I just told you now, that food inflation has crashed and people are now happy. The workers, especially in the state and the federal, now they receive their salaries in full.
There is no state that is owing any, I don't think there's any state in Nigeria now that is owing any civil servant. So I believe with this and what to come in this new year, by the time the election comes, it will be a walkover. So people are happy. I'm just from home. I told you I spent 10 years, about 10 days, 10 days at home. And then what I'm hearing from my people, If election come, I don't need to struggle too much.
All right. All right.
What we are just going to get is good results.
We're totally out of time.
And then we come and congratulate you for supporting us.
ALF Yorùbá TV.